Lẹ́yìn tí wọ́n kéde rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers (NURTW) lórílẹ̀‐èdè yìí, ọ̀gá ẹgbẹ́ onímọ́tò àná ní ìpínlẹ̀ Èkó, Alhaji Musiliu Ayinde Akínsànyà, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí MC Olúọmọ, ó mà ti sọ̀rọ̀ lórí ìjà tí wọ́n ló wà láàrin òun àti alága ẹgbẹ́ onímọ́tò ìpínlẹ̀ Èkó, Alhaji Mustapha Adekunle, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sego, àti ìjà tó wà láàrin òun àti ọlọ́wọ̀ tó ẹ̀ tẹ́lẹ̀, Alhaji Abdulganiu Oyedepo, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Koko Zaria. Ẹ rántí wípé lẹ́yìn tí àwọn alágbára ìpínlẹ̀ Èkó lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n gba ipò ọ̀gá ẹgbẹ́ onímọ́tò ìpínlẹ̀ Èkó kúrò lọ́wọ́ MC Olúọmọ, ìní wọ́n gbé fún Mustapha Sego. Látìgbà náà sì ni àárín Mustapha Sego àti MC Olúọmọ ti dàrú, nítorí pé Mustapha Sego ń fẹ̀sùn kan MC Olúọmọ pé kò fẹ́ gbé ipò àṣẹ náà lé òun lọ́wọ́, tó sì jẹ́ pé gbogbo àwọn nǹkan tó fi ń ṣe àkóso ẹgbẹ́ ni kò fẹ́ gbé lé òun lọ́wọ́. Lójijì nígbà tí eléyìí ń lọ ní ọlọ́wọ́ tó MC Olúọmọ, tó jẹ́ pé gbogbo ayé ló mọ̀ wọ́n pé àárín wọn ò ṣe rí, ìyẹn Koko Zaria, ìlò náà má tún kọ̀yìn sí MC Olúọmọ, tó sì jẹ́ pé àsìkò tí ìjà ń lọ láàrin Sego àti MC Olúọmọ ní Koko Zaria ló lọ sẹ́yìn Sego, èyí tó ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu pé pẹ̀lú bí Koko Zaria àti MC Olúọmọ bá ṣe jọ súnmọ́ra wọn, tó jẹ́ pé wọ́n sì ti ń bára wọn bọ̀ tipẹ́, ó ṣe wá jẹ́ irú àsìkò ìlàkọjá MC Olúọmọ tí wọ́n gba ipò kúrò lọ́wọ́ ẹ̀ lójijì, òun wà ní ó lọ sẹ́yìn Mustapha Sego. Ṣùgbọ́n o, ní ọjọ́ Àbámẹ́ta yẹn, ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí, tí wọ́n yan MC Olúọmọ ní olú ilé ẹgbẹ́ onímọ́tò NURTW ti ilẹ̀ Yorùbá èyí tó wà ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìní MC Olúọmọ máa sọ̀rọ̀ lórí ìjà òun àti Sego àti Koko Zaria. Nígbà tí ó ń sọ̀rọ̀, MC Olúọmọ jẹ́ kó di mọ̀ pé kò sí ìjà láàrin òun àti Sego, tóun náà wà lórí ìjókòó níbi tí wọ́n ti ń kéde MC Olúọmọ gẹ́gẹ́ bí ààrẹ NURTW. Bẹ́ẹ̀ ló sọ̀rọ̀ lórí ìjà òun àti Koko Zaria àti gbogbo àwọn tó ń bájà náà pé gbogbo àwọn tí ó ṣẹ̀ òun pátápátá ni lòun ti dáríjì báyìí o. Ó wàá jẹ́ kó di mọ̀ pé gbogbo àwọn tóun ṣẹ̀ náà tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ òun, kí wọ́n jọ̀wọ́, kí wọ́n dáríjì òun náà, kí wọ́n jẹ́ káwọn wà ní ìṣọ̀kan, nítorí pé lásìkò tòun o, òun yóò mú ìgbéga bá ẹgbẹ́ onímọ́tò NURTW lórílẹ̀‐èdè yìí.